Bá mi ṣe dáadáa fún yín.
Àmín.
Ah, mo kí ẹ̀yin òbí tẹ́ ẹ bí àwọn ọmọ yìí, ọba àlekè ọlá ó jẹ́ jèrè wọn.
Àmín.
Ọ̀rọ̀ tiyín tí ó pọ̀, àwọn èèyàn kan sọ fún mi pé tá a bá kó máṣíìnì fáwọn ọmọ yìí, wọ́n lẹ́ẹ̀ta ni. Ẹ ṣáà gbọ́ ohun tí mo gbọ́, mo rí o, wọ́n lẹ́ẹ̀ta ni. Mo wá rápẹrẹ irú ẹ̀ ló jẹ́ kí n gbàgbọ́ pé ṣeé ṣe ká ẹ fẹ́ ta lóòótọ́, torí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìjọba pín ẹ̀rọ fáwọn kan, wọ́n sì lọ́ọ́ tà ẹ o. Ìyẹn jẹ́ kí n mọ̀ pé tá a bá ti rírù tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí, ó ṣeé ṣe ká rírù míì náà tó lè ṣẹlẹ̀.
Hayyakumullah.
Torí bẹ́ẹ̀, àwọn ọmọ yìí ni wọ́n ní àwọn sewing machine tí àwọn ẹni Ọlọ́run kan, àwọn ẹrú Ọlọ́run tí wọ́n rà yìí. Ẹ gbọ́dọ̀ tà á, irinṣẹ́ wọn ni. Wọ́n nídìí tẹ́ ẹ ṣe fẹ́ tà ní wípé àwọn kan ní àwọn ọmọ yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí kọ́ṣẹ́ ni. So ẹ fẹ́ tà á, ẹ wàá máa fowó yẹn ṣòwò, tó wá dìgbà tí wọ́n bá fẹ́ fírì, ẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ rà nínú géènì tẹ́ bá ti rí lára owó yẹn. Ẹ ò àfẹ́ bẹ́ẹ̀, kò sì gbọ́dọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣẹ́rí kọ́ má bàa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kọ́ má bàa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, a máa ṣe agreement tó ní agbára pẹ̀lú àwọn ọlọ́pàá tó wà lọ́fíìsì mi, tẹ́ ẹ tọwọ́ bọ̀wé káwọn ọmọ yẹn tó kó máṣíìnì yìí lọ. Bẹ́ẹ̀ ni bàtà nù yín kó ṣẹ̀wọ̀n tayé kọ́nà tó fi sẹ́wọ̀n lálùkì àmì, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá tọ́jú ẹ̀ fáwọn ọmọ yẹn dìgbà tí ó fi ṣe wọ́n láǹfààní, ọba àlekè ọlá ó fi àlùbáríkà sí fún wọn, ẹ sì rérè lára ẹ̀ láyé àti lálùkì àmì.
Àmín.
Ṣọ́tẹ̀ yín lọ́rùn bí mo ti rí o? Ọlọ́run jẹ́ dáa fún yín. Ìyẹn lálákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ tẹ̀yin òbí ni ẹni tí mo fi ní ẹ wánu. Ẹ̀yin òbí wọn náwó òkè.
Ẹ̀nàwó.
Táyé rí àwọn bàbá rẹ̀ àti ìyá rẹ̀ tó bímọ rẹ̀. Ọlọ́run kó má ṣàbá mi dúró tì.
Àmín.
Ẹ̀yin ọ̀nà báwọn ṣe rí. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tí Ọlọ́run ló ń sábà bí n tó wà nílẹ̀ yìí, àwọn ẹrú Ọlọ́run dáadáa ni wọ́n, tí wọ́n ní ká má dàá kọ àwọn, ṣùgbọ́n àwọn mọ rírì tí àwọn ọmọ yìí ṣe, torí pé kí ọmọ kéékèèké mẹ́rin, àwọn náà ní between age 16 and 23. Ẹni tó dàgbà jù wọn ní 23, ètò kéré jù wọn ní 16. So kíru age bracket yẹn, kí wọ́n rí owó unanimously, kán lè agree láti dá owó yẹn padà ní àsìkò tá a wà yìí, ní tí wọ́n ṣe yẹn ó wọ́n ìṣe tó wọ́pọ̀ púpọ̀. So mo kí àwọn ọmọ náà púpọ̀. Ọba àlekí rápáṣẹ dúró tì í.
Àmín.
Ṣe rí ẹnìkan ó contact me privately. Ẹni yẹn sọ pé ó ní ká sọ pé òun fẹ́ fẹ́yàwó mi, pé ìkan náà ọmọ yìí ni lòun ọ̀bá fẹ́. Wàláhi wàláhi wa rabbil kaaba. Ó nítorí pé òun nígbàgbọ́ pé ọmọ tí ó ní mọ́ nìdé báyìí, obìnrin rẹ̀ ní ọ̀jẹ̀ lé ọkọ.
Hayyakumullah.
Ṣé ẹ pé ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo ayé ti rí yín báyìí bí ẹni rí? Gbogbo ọ̀rọ̀ tí wọ́n wá bá yín sọ, òun náà ní kẹ́ ẹ dúró gẹ́gẹ́ bí ọmọ rí, ọmọ àlùbáríkà. Ní tí máa ń sàn ọ̀dọ́ lórí ire náà ní ìwà rere téèyàn bá ní. Nísìnyí, irú ẹni yẹn rò bẹ́ẹ̀, òun sì sọ tiẹ̀ ta. Ẹlòmíín náà ní èrò míì tó dáa jù bẹ́ẹ̀ lọ tí ò sọ ọ́ ta. So ó túmọ̀ sí pé gbogbo dáadáa tíyàn bá ń ṣe náà ní máa gbé èèyàn pàdé àwọn ẹni rere tí máa ń ṣàánú èèyàn. So torí ẹ̀, ẹ gbìyànjú láti máa ṣe dáadáa lọ. Ọlọ́run máa ṣe bàbá dúró tì í.
Àmín.
Lẹ́yìn náà, àwọn ẹni yìí tí wọ́n ṣe dáadáa yìí, gbogbo wa lápapọ̀ ká panupọ̀ ká ka Suratul Fatiha kan fún wọn. Abẹni Ọlọ́run, ọlá wọn, Ọlọ́run má jẹ́ ó lọ ẹ̀yìn.
Àmín.
Ọlọ́run jẹ́ kọ́lá wọn máa lò òkè.
Àmín.
Ọlọ́run kó sì ṣe dáadáa fún wọn.
Àmín.
Àwọn ẹni yìí, wọn àyíṣe ọmọ Ògbómọ̀ṣọ́ rárá, wọn à family mọ́ wa ń bí, ṣùgbọ́n kò sí ní tó ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ tí wọ́n mọ̀ per seconds. Wọ́n ń follow wa dáadáa. Social media náà ni wọ́n ti rí i. Wọ́n dẹ̀ ní interest nínú dáadáa táwọn ọmọ yìí ṣe, wọ́n dẹ̀ gbà láti ṣe dáadáa sí wọn. Gbogbo iyejú wọn tí wọ́n ṣe eré yìí fún wa, ká panupọ̀ ká pẹ́rẹ́sù fati alẹ́ kan náà. Ọlọ́mọ bá tí wọ́n jẹ́ láéláé.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Nísìnyí, presentation la fẹ́ ṣe.
Màmá tí owó ẹ̀ sọnù gangan gan, àwọn ọ̀dà ṣé wọ́n wà níbí náà? Màmá tí owó wọn sọnù táwọn ọmọ yìí rí èrè, màmá yìí ni wọ́n sunkún ìbànújẹ́ wá ní mọ́sálásí pé owó àwọn sọnù. Ṣe rí, èmi náà bára mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Kí ni mo fi dúpẹ́ ni pé àtẹni tó sanwó nù, àtẹni tó rówó, èmi làwọn méjèèjì ń wá káàkiri. Àwọn ọmọ tí wọ́n sanwó nù yìí, wọ́n láwọn ti wá bíbí ẹ̀mẹrin, àwọn wá mọ́sálásí, àwọn ọ̀rẹ́ nìkan kan, àwọn ò sì fẹ́ fi owó yẹn lẹ̀fẹ́ nìkan kan, èmi nìkan lọ́kàn àwọn balẹ̀ pé táwọn bá fún mi yóò di ọ̀dọ̀ olówó. Ẹ mo dúpẹ́ pé àwọn ọmọ yìí ní confidence nínú mi. Ọlọ́kùnrin má ṣe bá mi san ilẹ̀ san dáadáa. Ìyá yìí náà tó wọ́n sọnù, àwọn náà wá mọ́sálásí, ìmáàmù làwọn náà ń wá káàkiri. Wọ́n láwọn nígbàgbọ́ pé tí wọ́n bá bá wọn rí owó yẹn lóòótọ́, tó bá dọ́dọ̀ ìmáàmù, àwọn ò rí. Wọ́n gbà pé àwọn sọnù, àwọn náà ní confidence nínú mi. Wọ́n wá débi jẹ́ náà, èmi náà wọ́n bá pàdé ọwọ́ mi náà ti ń béèrè mi o bóyá ẹ sọ wọn ọmọ pé mi náà ni èmi dúró lẹ́nu ọ̀nà mbẹ́ ni àtàwọn youth kan wà ń bẹ̀, à ń ṣeré lọ́wọ́ ọ̀rọ̀lẹ́. So ni wọ́n dé ọwọ́ mi náà ti ń béèrè mi, wọ́n sì mọ̀ pé èmi ni. So wọ́n dá wọn nígbàgbọ́ pé tí wọ́n bá rí i, tó bá yẹ pé ọwọ́ ìmáàmù lówó yẹn bọ́ sí, àwọn ò rí. Mo dúpẹ́ lọ́dọ̀ ẹ̀yin méjèèjì bẹ́ẹ̀ nígbàgbọ́ pé mo jọ èèyàn rẹ lójú yín. Ọlọ́run tó ní kí n gbé èèyàn rẹ lójú yín, Ọlọ́run ní sọ mí di èèyàn burúkú. Ọlọ́run má ṣàdúró tì wá. Ẹnìkan, ẹni yẹn, àníyàn méjì ló fi rán mi sí wọn. Ìkan mo sọ ń jí mọ̀, mo fẹ́ sọ kejì. Ẹni yẹn ní òun fẹ́ dá owó tí ẹ lọ gbà padà níbi àjọ, pẹ̀lú wípé ó ṣeé ṣe kó ṣe pé ẹ lọ gbàjọ yẹn dẹ́tun máa san owó yẹn padà. Cooperative ni ẹ san padà, ẹ san padà. So ẹni yẹn wá ní òun ò fẹ́ kẹ́ ẹ dààmú lórí sísan ẹ padà mọ́, pé òun fẹ́ fún yín kẹ́ ẹ kú lọ san padà, kówó yẹn jẹ́ tiyín lódìdí. Àníyàn alákọ̀ọ́kọ́ nìyẹn. Àníyàn ẹlẹ́ẹ̀kejì ni mo sọ mọ́nú ọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé nítorí pé ìmáàmù tóun nífẹ̀ẹ́ sí, ẹ ní ìgbẹ́kẹ̀lé nú ẹ̀ lòun fẹ́ fi fún yín. So 100,000 lẹ́nu ẹ̀ wá fún mi, wá ń sọ jùmọ̀ pé bóyá rẹ̀ ní fi 10,000 sí, a sì ti rí ẹni bá a ṣe sálámà lẹ́nìkan wá fún mi ní ₦10,000 pé kí ká fún yín. Aláàjì gbọ́dọ̀ ẹ wá hand over owó yẹn fún màmá yìí. 10,000 gbọ́dọ̀ wà ń bẹ̀, wọ́n bẹ̀ 10,000 gbọ́dọ̀ wà ń bẹ̀. So.
Ọba a fi fún Ànábì wa Muhammad lákọ̀ọ́kọ́, lẹ́yìn kíkí Ọlọ́run ọba tá a sì kí Ànábì wa Muhammad. Bàbá ìmáàmù, Ọlọ́run ọba yóò jẹ́ kẹ́mi yín ogun, Ọlọ́run ọba yóò jẹ́ kárí yín pẹ́. Àpadà sí aburú, àpadà sí ìgbà tí ọ̀dà kò ní dé bá yín. Ògo àti ìràwọ̀ lẹ́gbẹ́ fún ìlú Ògbómọ̀ṣọ́, ìràwọ̀ yóò túbọ̀ máa tàn sí ni. Àníṣe ní kọ̀kọ̀ ní gbangba, gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti wà, ẹ sá máa sàmí, torí pé àtọmọ kékeré, àtàgbàlagbà, àtọkùnrin, àtobìnrin ní ṣàdúrà fún yín, torí ẹ jẹ́ kí Ìsìláàmù kó gbòòrò nílùú Ògbómọ̀ṣọ́. Lẹ́nu ìgbà táwa náà gbọ́njú yìí, mọ́sálásí náà làwọn bàbá wa ń wá, làwọn bàbá wa náà wá, làwa náà wá títí tá a fi dàgbà tó báyìí, tá a sì rí ìyàtọ̀ tó gidi nínú mọ́sálásí pé àwọn ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin wọ́n ń gbèrú sí i, Ìsìláàmù sì ń yé wọn, wọ́n sì ń ṣe dáadáa. Ara dáadáa tí ẹ̀ ń ṣe àtẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa ní àbáyọrí rẹ̀ kan ní tòní yìí. Ọlọ́ọ̀bá yóò túbọ̀ jẹ́ kó máa tẹ̀síwájú sí i. Àwọn ọmọ náà lọ́jọ́ kó wọ́n ṣoríire, nítorí pé ẹ dáa táwọn èèyàn ń wò yín lórí social media ń ló jẹ́ kí àwọn aláàánú yóò ṣàánú o. A rí ìmáàmù míì náà tí wọ́n àìmọye ìmáàmù tó pọ̀ lórí social media, tí wọ́n bá sọ̀rọ̀ tí wọ́n ti mọ̀ pé irọ́ ní ń pa, wọn ò ní yà sí. Ṣùgbọ́n nítorí pé ẹ̀ ń sòótọ́, ẹ dúró lórí òótọ́, ẹ sì dá làwọn tí ń ṣàánú ẹni ní àwọn tó ṣe eléyìí ní ìsìnkú ìsọmọlẹ̀ òye sábà bá kan wa. Ṣùgbọ́n nítorí pé ìfẹ́ tí ẹni sí yàtọ̀, òótọ́ tẹ̀ ń sọ ló jẹ́ kí wọ́n ṣe àánú tí wọ́n ṣe fáwọn ọmọ yìí. Òótọ́ tẹ̀ ń ṣe náà àti tẹ̀ ń sọ, ọlọ́ba yóò túbọ̀ jọ kí ọlá yóò túbọ̀ máa pọ̀ sí ẹ̀ ní ṣìṣe o. Gbogbo alápapọ̀ àti àwọn ìyá wa lásàlátù dáadáa nìkọ̀ọ̀kan wọn lónìí jẹ́ bàjẹ́ o.
Àwọn ọ̀dọ́ wa lọ́kùnrin lóbìnrin, ẹ̀kọ́ lélẹ̀ jẹ́ fún wa o pẹ̀lú àwọn ọmọ yìí. Ẹ̀kọ́ lọ́jẹ́ o. Ìwọ tó níwà kan tó ń wù tẹ́lẹ̀, ẹ̀rí ọkàn ọmọ já ọ. Ó rí ní ìsìnkú da kéèyàn máa ṣe dáadáa, kéèyàn sì jó lóòótọ́ kó jó lódodo. Ẹ̀kọ́ kan lèyí jẹ́ o. Ọlọ́ọ̀ba yóò jẹ́ káwọn ọmọ wo ṣoríire. Màmá tó wo yín sọnù, Ọlọ́run ní owó yín kọ̀rá owó yín padà, nítorí pé ẹ dúró ta yẹn àwọn èèyàn rẹ̀. Ọlọ́run sì rí i pé oògùn ojú yín ìní ẹ fi dájọ́ tẹ́ ẹ dá síbi tẹ́ ẹ dá sí, ẹ ṣe jìbìtì ń bẹ̀. Tó bá jẹ́ pé ọ̀nà tí ọ̀tọ̀ náà lèyìn náà bá gbà dájọ́ tẹ́ ẹ gbà sanwó síbi tẹ́ ẹ san sí tẹ́ ẹ wá gbà á, àwọn tí ó rí tí ò ní kólẹ̀ ní ọ̀bọ̀ sí lọ́wọ́. Wàláì, àwọn tí ó rí tí ò ní kólẹ̀ ní ọ̀bọ̀ sí lọ́wọ́. Ṣùgbọ́n náà rí àníyàn yín, ó rí ibi tẹ́ ẹ ti mówó, tẹ́ ẹ ti kó, tẹ́ ẹ ti dájọ́, tẹ́ ẹ sì wá fẹ́ gbà láti máa fi ṣòwò. Lọ́lọ́run fi kíní kẹ́ ẹ rí padà, ẹ tó wá rí ìlọ́po rẹ̀ tó Ọlọ́run bá yọ̀bà yín fàlùbáríkà sí. Òpó àlùbá kò ní wọlé yín, ẹ̀mí ṣiṣe lọ́wọ́ yóò túbọ̀ máa tẹ̀yìn síwájú. Láwàlá ọlá ọlá kùwátà ilá abilá wàlí ilẹ̀ àzín. Àwọn tó san tó náwó rẹ̀ sí náà, àpàdà sí burú, àpàdà sí ìgbà tí ọ̀dà kò ní dé bá wọn. Lọ́ba yóò túbọ̀ máa bùkún wọn. Láwàlá ọlá ọlá kùwátà ilá abilá wàlí ilẹ̀ àzín. Òun náà ni wọ́n ní ẹgbà. Ẹ ṣeun, lọ́ọ́ àlùbáríkà.
Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ bàbá wa ìmáàmù àgbà tí ilé tó kó Ògbómọ̀ṣọ́. Ẹ bá mi ṣe ṣéwù, ẹ bá mi ṣe ṣéwù. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa torí láti gba bàbá wa ti dé káàkiri wá mọ́ṣáláṣí tàbí wá kírun, ẹ̀kọ́ pàtàkì là ń kọ́ lára bàbá. À ń kẹ́kọ̀ọ́ lára wọn púpọ̀ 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 púpọ̀. Bọ́kùnrin ṣe ń kọ́, obìnrin ń kọ́, àgbà ń kọ́, ọmọdé ń kọ́. Ẹ̀kọ́ tí àwọn ọmọ yìí kọ́ ló mú wọn ṣe ń tán ṣe yìí. Ọlọ́run wá jẹ́ ká rí bàbá wa àgbà pẹ́, á rí wọn pẹ́ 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 nínú àlàáfíà ara, ẹ̀mí gígùn. Àwọn ọmọ wọn náà wọ́n á yàn, wọ́n á yanjú. Ipò tí wọ́n wà yìí, Ọlọ́run ó jẹ́ wọn lè lò pẹ́ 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 pẹ́. Ní orúkọ bàbá wa, ní orúkọ Ọlọ́run, ní orúkọ wa bàbá wa ìmáàmù àgbà, ní orúkọ bàbá wa Kàlẹ́fà Mansur Lamidi Èjìdé, à ń pìrìsẹ́ǹtì.
Ẹ fi ẹ fàyè ní àti mo tún ráyọ̀ sí. Ok, inú ilé lẹ̀ tí máa ń sọ èyí.
Ní orúkọ bàbá, ní orúkọ Ọlọ́run, ní orúkọ bàbá wa ìmáàmù àgbà tílé toko Ògbómọ̀ṣọ́, ní orúkọ bàbá wa Mọ̀nsúrù Àyìndé Èjìdé Ayọ̀adé Mọ́túnráyọ̀, à ń pìrìsẹ́ǹtì kìíní yìí lé yín lọ́wọ́. Ẹ fi ṣe tó dá lágbára Ọlọ́run. Á dirun àdìgbàmọ́ yín lọ́wọ́, olè ò ní gbé o. Ẹ̀yin náà ẹ fi lé ọmọ lọ́wọ́, lókèlókè lẹ́mọ̀ lọ. Ọ̀là láúlá wàlá kúrátà ìlà ìlà ìlà.
Ọ̀dà ẹ jẹ́ kó ń gbé tiẹ̀ kókó mẹ́wọ̀n.
Nàbìrì kàrí. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Ah, lèmọ́mù mi, olówó orí ọkọ̀ rálì, orí yóò ní gbàbọ̀dè ní agbára lọ́wọ́ Ọlọ́run. Lèmọ́mù mi, orí yóò ní gbàbọ̀dè.
Àwọn èèyàn láwọn ọmọ rálì rani.
Èmi mo dúró yìí. Sẹ́ẹ̀rí tó jẹ́ kí inú mi dùn gbà tẹ́ pè mí, Ọlọ́run ló lèmi náà wà bí lónìí. Ọ̀sẹ̀ kẹta ni tí mo ti wà ní ọsibítù, àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo wá sọ kínní kan ní ọsibítù, mo ní Toliat Olùsínà Àìlára, tí n bá mọ̀ kú, àwọn èèyàn mọ̀ lójú tì mí, mọ́mọ̀ jẹ́ ń kú, mọ̀ wò mí sàn, mọ́tò wá jẹ́ ń kú fọ́tà yọ̀. Kí ló ṣùràṣùrà kọ́mọ́ lágbára òun ká mi. Ọlọ́mọ gbé mi dìde o. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lèmọ́mù mi, see your face.
Ọmọ dán ni, ọmọ dán ni. Èmi táwọn wọ ìmọ̀ ọmọ mutí. Nígbà tí tọ́lé adé, mo sọ fún Ọlọ́run pé ìní mu ọtí mọ́, ìsì ní ta ọtí mọ́. Kò sẹ́ni tí ó mọ̀ pé ọtí mò ń tà, ọtí mò ń tà, ìsì tà mọ́. Mo sì dúró dorí Ọlọ́run. Àfijọ́ tí ń bá wa mọ́sálásí bì ní àṣírí mi ò ní bó. Ẹ̀yin ọmọ yìí, sẹ́rí, má ṣe sìnà, má jalè, má mú nǹkan ní nǹkan. Tọ́lé à ń sọ fún wa, èmi gangan lórí ìsìnà ni mí. Àmọ́ gbà tí tọ́lé á dé, kò sí bá ṣe gbọ́ wá sí tí orí yín ò ní sílẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ rìnrìn burúkú gan, ẹ rí i pé ah, ìyá Ọlọ́run ọmọ tayọ pé kán lẹ́yìn ń di gbùrù mọ́mọ́ fi mí jẹ́ ìyá Ọlọ́run. Ẹ wo bàbá, ẹ máa wá lọ, n ò ṣe sì ná. Tọ́líà, oríire ò ní gbàbọ̀dè. Ọ̀jẹ̀ fi wọ́n lẹ̀, àtàṣọ aláṣọ àti gbogbo ẹ̀ tí wọ́n mú mọ́ra wọn bí ìgúnnu náà wọ́n rí orí wọn ti rí. Ọmọ yìí ò ní ṣìṣe, ọmọ mi náà ni ò ní sì jẹ, ò ní sì mu. Ẹ máa sòótọ́. Gbogbo bí ẹ bá wá sọ́kà, Ọlọ́run ní jẹ́ gbé egun ilé egun. Ọkọ yín gangan gangan lọ́lọ́run ó jẹ́ fẹ́, toró lóòótọ́ nìyín. Ẹ wò, níjọ́ kan mo bá rí owó pẹ̀lú báàgì, àyà mi bá ń já àti sẹ́ẹ̀tì. Ọmọ mi bá ṣe, àmọ́ mi, ẹ dákun, ẹ jẹ́ á ṣáàjì sẹ́ẹ̀tì o. Sẹ́ẹ̀rí mo sùn ní sùn, mo ní èmi ọmọ ní gbé owó ìsunú ilé tó bá lóòrò mú mi bo ni kí n lọ. Lóbìnrin bá pè, ẹ dákun, mo sọ sẹ́ẹ̀tì nù ní àti báàgì. Mo ní ẹ mọ̀ bọ̀ wá ojúlé mo ní kásálì ọ̀rà. Lóbìnrin bá dé, ńgbà tí ó dọ̀bá ní à, mo sọ báàgì, mo ní bòun báàgì ń rí. Ó ní báyìí báyìí ni. Mo ní èlò ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó lóun tiẹ̀ di àwọn owó àtàwọn owó tó ń pa. Mo ní ní. Lóbìnrin bá fò mọ́ mi, lọ́ba kàwé farafara, ẹ gbà mọ́ mi. Mo ní ìwọ̀n yìí gbà. Mo sì ṣẹ̀ṣẹ̀ gba túrọ́fì mi tán gbà ni. Mo lẹ́mi ọ̀fẹ́ kò sí tí yóò ṣe. Èmi náà mọ̀ wá sọ̀rọ̀ báyìí níwájú tó yá mọ̀mọ́ dúpẹ́ dẹ́dẹ́ sí èmi ó ti sáyé kí lákè mi. Mo ní báàgì ẹ̀ rèé. Àwa títọ́lé àgbà lẹ̀ pọ̀, àwa títọ́lé àgbà lẹ̀ pọ̀. À níjọ́ ni mo ní tí ń bẹ́ ekú, tí ń bẹ́ ekú tọ́lé àmọ́ gbà mí mọ́ mọ́ ń bẹ lọ́sibítù. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwa náà làwọn ń sọ̀rọ̀ lágbo wájú lèmọ́mù mi. Àmọ̀dúpẹ́, àmọ̀dúpẹ́ ọba tí ò gbé á kù sí sínú ẹ̀ṣẹ̀. Tẹ́gùn bá jáde mi lẹ́rìí iwájú rẹ̀. Bẹ́ẹ̀ ni ebi wájú lèmọ́mù mo ti ń jẹ́wọ́ ìrírí eégún inú ilé tí mo ti jáde ní ilé òòṣà ni. Eégún ilé wa báyìí kókó bí wọ́n ṣe wù ní tí wọ́n mọ kámẹ́rà mi. Àṣẹnú ẹ̀sẹ̀ mọ̀ wà. Tọ́lé àwàdé yóò wọlá gbogbo àwa tó yọ nínú ẹ̀rẹ̀fọ̀. Gbogbo tí ó bá ṣàṣì ọ kò ní mú ọ. Lèmọ́mù kò ní mú ọ. Àṣẹ Èdùmàrè, ẹ má bínú, kò ní mú ọ. Bẹ́ẹ̀ lórí yóò dá fún ọ. Mo gbé kinní fún ọ ní orúkọ lèmọ́mù wa. Lágbára Ọlọ́run yóò di irú, yóò dìgbà. Òní ìlú gbàǹjo o, òní ìlú gbàǹjo o, ọkọ tiẹ̀ lẹ́ni o, yóò dáa fún ọ o. Láúlà wàlá kùwátà ìlà ìlà.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ká tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ adé ládé o. A dúpẹ́ lọ́dọ̀ bàbá ìmọ̀ọ́mù náà. Ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa ẹni tí sòso rè. Ọlọ́run sì máa jẹ́ ajá àǹfààní mi lọ títí láé. Ọlọ́run wà ní káyín lẹ̀. Kò ní fi nǹkan ṣe yín o. Kò ní fi ṣe gbogbo wa náà pátápátá. Ọlá làháólá. Yóò yábọ̀ mi irinṣẹ́ rè. Ọlọ́run jẹ́ kọ́sánà lákọ̀ọ́yọ. Nǹkan ò ní ṣe irinṣẹ́ yìí o. Ó fi kọ́lé, ó fi ra mọ́tò, ó fi táwọn ọmọ rẹ̀ àtẹbí àtará o. Lágbára Elédùà.
Ta lọmọ ilé papò nínú
Àwọn tó ṣiṣẹ́ yìí, Ọlọ́run mọ̀ wọ́n. Ọlọ́run mẹ́sàn-án tí ó san wọ́n.
Ajé ìkọ̀kọ̀ bẹ̀rẹ̀.
Ẹ wàá pìrìsẹ́ǹtì kan.
Kò ṣe o, àmọ́ aláàánú gbà lórí kò ní bàjẹ́. Ọlá ìzánná kọ̀ọ̀kan, bismillahir rahmanir rahim. Inna anzalna fi lailatul qadri. Àmà adraka ma lailatul qadri. Lailatul qadri khairun minan alfi shahr. Tanazzalu malaikatu wa ruhu fiha bi'izni rabbihim min kulli amri salamun hiya hatta matla'il fajri.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí àwọn ọmọ yìí. Ọmọ yìí gangan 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 ọmọ mi ni. Torí wípé ìyá ọmọ yìí pẹ̀lú ọkọ ọmọ mi, ìyá kan bàbá kan ló bí wọn. Eléyìí lọ gbọ́mú lẹ́nu ọkọ ọmọ mi. Bí wọ́n ṣe wà ń sọ, inú mi dùn. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú àǹfààní tọ́lọ́run fún mi tèmi náà fi lè sọ̀rọ̀ ń bí lónìí. Bàbá ìmáàmù, ẹ ní ṣubú ẹ̀mí, ẹ ní ṣubú ara, ẹ tí ń ga, ẹ ní wálẹ̀. Lágbára ògo Ọlọ́run, ẹ ní wálẹ̀ o. Ọlọ́run ó gbé yín gẹrí gbogbo àwọn ọ̀tá yín, yóò gbé yín gẹrí àwọn ọ̀tá yín. Níbi gíga bí gíga tẹ̀ ń lọ, ẹ̀ ní jábọ́. Ọlá aláwòlà alákùúwátà ìlà ìlà. Ẹ̀yin ọmọ olóríire, ẹ̀ ní dààmú, ẹ̀ ní rí wàhálà. Lágbára ògo Ọlọ́run, ibi gíga làyè tiyín náà, ibi gíga làyè yín. Ọlọ́run ó wò yín, Ọlọ́run ó dá yín sí. Oríire tẹ́ ẹ ṣe lónìí, oríire kékeré ní ọ̀jẹ̀ ní oríire tọ́lọ́run mọ̀ ọ́ sí i. Lágbára ògo Ọlọ́run, ẹ jẹ́ èèyàn. Òótọ́ tẹ́ ẹ sọ tó gbé yín débi eléyìí lónìí, ẹ mọ́ pàtì. Tẹ́ ẹ délé ọkọ yín, ẹ mọ́ pàtì. Ọlọ́run wà yàn fún yín. Ẹ láṣeyọrí ayọ̀ o, ẹ ṣàṣeyọrí ayọ̀ lágbára ògo Ọlọ́run. Ọlọ́run wà yàn fún gbogbo yín. Ẹ ní síléyà ilé tí wọn ètí ṣe rere, ẹ ní yà ń bẹ́ẹ̀.
Bàbá ti lè jókòó báyìí, àbí káwọn káńsù gbowó àdúrà.
Lágbára ògo Ọlọ́run, ọlá aláhàólà aláàkúwátà.
Ó ti dọ̀rọ̀
Orí òní ká òní tó ní ilé ẹnì kọ̀ọ̀kan.
Àbí tó wọ́n má bàa sọ pé.
Sallu ala nabiyil karim. A ṣe ìkẹ́ àtìgẹ̀ fún Ànábì wa Muhammad. Aṣíwájú ayé àti ọ̀run. Ẹni tí ó jẹ́ pé òun ló dé pẹ̀lú òdodo, tí ó sì fìdí òdodo náà múlẹ̀, tó wá ń ṣiṣẹ́ pẹ̀lú òdodo, tó fi wá fọ́n òdodo náà kárí gbogbo ayé. Ìkẹ́ àtìgẹ̀ náà kó máa bá àwọn aráalé rẹ̀, kó máa bá àwọn sàábé rẹ̀, àwọn ìyàwó rẹ̀ àti gbogbo àwọn ẹni tí wọ́n tẹ̀lé títí dọjọ́ ìdájọ́. Ẹni tí Ọlọ́run bá ròyìn pé nínú gbogbo àwọn ẹ̀dá tóun Ọlọ́run bá dá, innaka la'ala khuluqil azim, ìwọ nìwà rẹ̀ dáa jù. Ìwà tánàbí wa mú yẹn náà ni àwọn tí wọ́n jẹ́ àrólé, tí wọ́n jẹ́ al-khulama warasatul anbiya, wọ́n tí wọ́n jogún ànábì. Ìwà òdodo yẹn ẹ máa bá lọ́wọ́ àwọn tí ó bá jẹ́ pé tòótọ́ ni wọ́n jogún ànábì. Ìwà yẹn ní bẹ pẹ̀lú bàbá ìmáàmù wa, the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, tó fi jẹ́ pé nígbà tí wọ́n ti wọ Ògbómọ̀ṣọ́, ìwà òdodo yìí náà ni wọ́n spread ẹ̀. Ohun tí wọ́n dẹ̀ ń sọ fún àwọn ayé òun náà ni pé ẹ máa sòdodo, ẹ sì kúrò nídìí irọ́. Ẹ wá rí i pé ara nǹkan tí Ọlọ́run ó bi èmi àtẹ̀yin ní yawmal kiyama ó ní pé nínú ọ̀rọ̀ ẹnu wa, nínú ìṣesí wa, nínú wa wa, èwo la fi tọ́ àwọn èèyàn sọ́nà, èwo la sì fi ṣì àwọn èèyàn lọ́nà. Ìmáàmù ti yege níwájú Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ fẹ́ẹ̀lì. Tí kò bá tiẹ̀ sí nǹkan míì mọ́, tọ́lọ́run bá béèrè pé nínú ìṣesí rẹ àtiwà rẹ àtọ̀rọ̀ ẹnu rẹ, èwo ló fi tọ́ àwọn èèyàn sọ́nà, àwọn ọmọ èyí tó lẹ́lẹ́rìí. Èyí tẹ́ ti yege, ẹ tún máa yege lọ sí i.
Ẹ̀kọ́ lèyí jẹ́ fún wa, nítorí pé ẹ rí i pé àwọn ọ̀dọ́ tí wọ́n ròyìn àwọn Ashabul Kahf, wọ́n ròyìn wọn pẹ̀lú ìpayà Ọlọ́run, wọ́n ròyìn wọn pẹ̀lú òdodo. Àwọn ọ̀dọ́ yìí, àwọn náà wá replicate in tí ìmáàmù ń sọ fún gbogbo wa níjọ́ mẹ́jọ jọ́ mẹ́jọ. Ó fi hàn pé ìmáàmù jẹ́ olùtọ́sọ́nà. Ó fi hàn pé ìmáàmù jẹ́ ìmọ́lẹ̀ kan nínú ìlú wa. Ó fi hàn pé wáàsí ìmáàmù kò jẹ́ lásán, torí gbogbo ẹni tí ń bá ń hùwà kan ní kọ̀rọ̀, tí wọ́n ń sọ nǹkan míì ní gbangba, ọ̀rọ̀ rẹ̀ ò ní lapa lára àwọn èèyàn. Ẹ̀yin tí wọ́n ń celebrate yín lénìí, èyí ó jẹ́ ẹ̀kọ́ fún yín tẹ́ẹ̀dẹ̀ fi máa lo ilé ayé yín lọ, nítorí wípé tí Ọlọ́run bá sọ pé ká má ṣe nǹkan kan nínú Quran, tá a bá ṣe, consequences wà fún un. Tọ́lọ́run bá ní ká ṣe nǹkan kan nínú Quran, tá a bá ṣe, consequences wà fún un. Ọlọ́run ní ẹ sòdodo, àwa sòdodo, ẹ wo consequences òdodo yẹn. 110,000, èèyàn mẹ́rin tí wọ́n bá pín, kò pé 40 40,000. Ṣé ẹ mọ̀ pé èmi ọmọ yìí ó 35,000? Èmi ọmọ bí wọ́n ṣe kawó, so kò jẹ́ mi ọmọ iye tí ó jẹ́ 25,000, 27,000. Wọ́n wá gba 100,000 lọ́dọ̀ bàbá ìmáàmù náà láìsí olùrànlọ́wọ́. Tí wọ́n bá pèèyàn ní Adégòkè tí ó bá lè dá ẹnu ọ̀nà gùn, ó di dandan ká yí ọkọ̀ rẹ̀ padà. Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, wọ́n kájú ẹ̀, wọ́n tún sọ. Ẹ rí wípé àwọn náà kọ́ ní mo fún yín ní 100,000. Èmi wò ó nínú kútúbà wọn tí wọ́n ṣe tí wọ́n fi wá ń sọ̀rọ̀ yẹn, torí pàwọ̀ sí l'Ógbómọ̀ṣọ́ ń gbà yẹn. Ìyẹn ló wá motivate ẹni tó ṣerú èyí tó wá translate 800,000. Ẹ wá wo Ọlọ́run, ìjẹ́ nǹkan tí wọ́n ṣe fún yín só tó nǹkan tó yẹ kó máa guide ilé ayé yín àbí kò tó? Tó bá wá tó, ẹ̀yin ọ̀dọ́ yòókù, tí wọ́n bá ní ẹ má parọ́, ẹ sòdodo, ẹni tó bá parọ́ yóò bá rẹ̀ lẹ́wọ̀n. Tí ò bá bá rẹ̀ lẹ́wọ̀n, yóò bá rẹ̀ níbi tí ọ̀dà. Tí wọ́n bá ní ẹ má ṣe zìnà, ẹ jìnnà sí, ẹni tó bá ṣe yóò bára rẹ̀ níbi tí ọ̀dà. Kò ní tí ì pé 50 years tẹ́yìn rẹ̀ ó fi bàbá yìí, kò tiẹ̀ ní wu ayé mọ́, nítorí pé èyí tó bayé jẹ́ sìn, gbogbo tọ́lọ̀ ọba sẹ́ ìbílẹ̀ wọn tó ń ṣe ìlà wọn ṣe. Ẹ má parọ́. Ẹnìkan ó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ mi ní Lọ́kọ́jà, wọ́n rẹ̀ ń pè é, ọ wá ní à mo wà ní Wuse 2 báyìí, á ríra láìpẹ́ yìí. Mo wá ní ẹ dákun, ṣé Wuse 2 ni wọ́n ń pè bíbáyìí? Ọ wá wò mí, ọmọ mi lójú wa lọ. Mo ní onírọ́ nìyí, because Yorùbá ló ń sọ, tí a bá ní kéèyàn má jalè, tó bá jalè, abára rẹ̀ níbi tí ò dáa. Ṣé ẹ rí ìsòdodo àti ìdúró lórí òtítọ́, èrè rẹ̀ lẹ rí i o. Kò tí ì wá tán, torí pé èrè yẹn ò máa tẹ̀lé. Níparí, nígbà tí mo ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ as a lawyer, mo wá ń ṣiṣẹ́ kan fún ẹnìkan tí ò lówó lọ́wọ́, táwọn alágbára fẹ́ yàn jẹ. Àwọn alágbára yẹn wọ́n bá mi pé, lọ́ọ̀yà, a mọ̀ pé tòótọ́ ni a ṣe contract pẹ̀lú ẹni yìí, ṣùgbọ́n a fún lówó díẹ̀, ó wá kọ́, ó wá fọlọ́pàá mú wa, a wá fẹ́ dín pẹ̀lú ẹ̀, a ní sanwó yẹn. Àmọ́ ní kò dáa, ẹ fún lówó rẹ̀. Wọ́n wá ní dípò táwọn èfún lówó ẹ̀, lọ́ọ̀yà tàwọn ní káwọn wá rí mi, táwọn bá ti fẹ́ mi lówó, kí báwọn dojú case rú. Mo wá ní ẹ má worry, ẹ padà wá lọ́la, èló lẹ fẹ́ fún mi? Wọ́n wá sọ mú ní à tá bá fowó díẹ̀ kún, mo lè bá sọ̀rọ̀ kó tiẹ̀ gbẹ́ léyìí, kó forfeit yòókù. Wọ́n ní rárá, àwọn fẹ́ jẹ́ ìyà ni. Mo wá ní ọ̀dà, tó bá di lọ́la, ẹ mówó yẹn wá. Mo wá pe ẹni tí mò ń bá ṣiṣẹ́, mo ní in tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní, ṣùgbọ́n àsìkò báyìí ni wọ́n láwọn ń bọ̀ lọ́la.
Ìwọ dúró níbi other office tá a fi plywood, tá a fi demarcate office. Tó o bá ti gbọ́ tí mo sọ pé "Thank you very much," mo ti gbowó yẹn lọ́wọ́ wọn nìyẹn. Wàá kàn wọlé orí table, màá dẹ̀ kú sí, wàá dẹ̀ kówó yẹn, wàá dẹ̀ sọ fún wọn pé ẹ fẹ́ bribe lọ́ọ̀yà mi, ojú tì yín, máa kówó, máa sá lọ. Bóyá wọ́n wàá settle bí wọn ò settle, bóyá wọ́n bá wọn fún mi lówó bí wọn ò bá wọn fún mi, á wo ibi tí wọ́n bá dé. Ṣùgbọ́n Ìgbò ni ẹni tẹ́mi ń bá ṣe case. Ó wá gbọ́ táwọn yẹn ń rojọ́, "Barrister, we wan give you this money," kíní kankankan. Lẹ́ni bá jáde, wọ́n ní, "You want to bribe my lawyer? You think he will take the money?" Mo ní, "You are a fool, you are a stupid man. Ṣé n ta sọ fún ẹ nìyẹn?" Àwọn yẹn wá ní so mo set àwọn up ni. Mo ní mi set yín up, a ti sọ ohun tó yẹ kẹ́ ṣe, ẹlẹ́ẹ̀ní ṣe. Ibi tí mo wá ń lọ nìyí. Wọ́n wá sọ fún mi pé tí àwọn ò bá dẹ̀, tèmi ò bá gbowó, àwọn á lọ appropriate place, wọ́n á dẹ̀ dẹjọ́ yẹn nù. Ẹjọ́ tó tó straight, wọ́n dẹ̀ dànù nítorí pé wọ́n ti lọ appropriate place. Ẹni yóò lówó tí ẹ appeal, mo wá bá ṣe appeal pẹ̀lú owó ara mi pé àmọ́ tí mo bá win ní case, máa gba owó mi padà. Ó dẹ̀ gbà, àwa win ní appeal. Àwọn yẹn wá sanwó yẹn, wọ́n tún san interest lórí ẹ̀. Ó wá tó 5 years later, èmi ti kúrò ní ọ́fíìsì ibi tí mo wà, mo ti lọ ọ́fíìsì ibòmíì. Àwọn méjì yẹn wá padà dé tí wọ́n fẹ́ bribe mi, tí mo ní mi ò gbà. Wọ́n wá náwọn ní case ní Nasarawa State. Wọ́n ní ṣé mo mọ̀? Wọ́n ní mo mọ̀ yín. Ṣe bẹ́ẹ̀ yín ni mo ṣe case against yín pẹ̀lú Ìgbò kan? Àwọn ni mo mọ̀ wọn. Wọ́n náwọn ní case ní Nasarawa State, màá tẹ̀ láwọn lọ ṣe case ńbẹ̀. Mo ní à owó ọ̀pọ̀ lọ́ọ̀yà kún Nasarawa, ẹja recommend àwọn ní rárá. Wọ́n ní reason táwọn fi wá bá mi ni pé irú case táwọn náà ní ń bẹ̀, àwọn èèyàn bíi irú àwọn ò ra lọ́ọ̀yà tí àwọn bá gbà ń bẹ̀, yóò sì dojú ẹjọ́ rú mọ́ àwọn lọ́wọ́. Gbogbo tí ń bá gbà kí n sọ, wàláhì azim, mo bill wọn lọ́nà tí wọ́n fi sọ pé à àwọn ò ṣe mọ́, jáwọn máa lọ. Wọ́n ní sẹ́yìn tí mo fẹ́ nìyẹn. Mo níbẹ̀ ni. Mo tún fún wọn condition, wàláhì, gbogbo ẹ̀ náà tẹ̀lé. Mo wá lọ bá wọn ṣe case Nasarawa. Mo wá ń padà bọ̀ wá sàbújá, mo rí mọ́tò kan tí ń tẹ̀lé mi, mo sà ń wẹ̀yìn, mo wá park. Àwọn yẹn, mo ti kúrò nínú ìlú torí tìfura tìfura lèmi náà rìn. Àwọn yẹn wá sọ̀kalẹ̀, wọ́n wá bá mi pé ṣé bẹ́ẹ̀ mi ni mo kó kọ́ọ̀tù sí? Mo ní yẹn a ní èrò níbi mo park sí. Wọ́n wá ní àwọn fẹ́ rí mi ni, kí n dákun, name your price, case yìí is a bad case for us, but we want to buy it. Mo wá ní à in tó gbé mi d'Àbújá, tó gbé mi látàbújá wá Nasarawa náà nìyí. Ẹ wá wo Ọlọ́run, Ọlọ́run tún gbógo fọlẹ̀, àtúnwìn nìyẹn. Wàláyé, àwọn eléyìí náà tún wá mi wá. Ìdí tí mo fi ń sọ yìí ni pé téèyàn bá dúró lórí òdodo, oore ó máa tẹ̀lé èèyàn ni. Òdodo ìtẹ́yìn dúró lé lórí, ẹ má yìí sẹ̀ padà o. Ìkan nínú tọ́lọ̀ ní ká máa ṣe ilé tẹ́ ṣe yìí, there are thousand and one of it. Tẹ́ ẹ bá tiẹ̀ lè ṣe yòókù, ẹ make sure pé ẹ tún pass níwájú Ọlọ́run. Obìnrin ni yín, ẹ kóra yín níjàánu. Ọkọ tí ó bá fẹ́ yín sìn, ó ti wà nù tàn pé olódodo ni yín, àmọ́ kọ́kọ́ yẹn mọ̀ wá rí i pé oníranù tún wá ní. Ìyẹn ni kẹ́ tún mú kún ẹ̀kọ́ tí bàbá ìmáàmù ń kọ́ wa. Níparí, bàbá ìmáàmù, ọ̀rẹ́ mi kan, ẹni tẹ́ mọ̀ nínú àwọn supporter wa tó jẹ́ dókítọ̀ yẹn, dókítọ̀ tóun náà jẹ́ lọ́ọ̀yà, ó wá lóun wo wáàsí yín kan, ó ní lọ́ndà comment, òun wá rẹ́nìkan tó sọ pé òun ti múra pé tóun bá ti kúrò ní mosque, òun àtìyàwó níyàwó kan ti fẹ́ pàdé níbì kan táwọn ọjọ́ bára àwọn ṣe ìranù. Nígbà tóun wá gbọ́ kútúbà pé ẹni ó bá ṣe zìnà, ní tí ó ṣẹlẹ̀ sí ni, ó wá kọ́ níbi comment yẹn pé á nírọ̀lẹ́ yìí mo sì ní game tí mo fẹ́ gbá pẹ̀lú ẹni tí ń lẹ́tọ̀ọ́ sí, ṣùgbọ́n kútúbà bàbá imam, mo jáwọ́ nínú rẹ̀. Èyí tẹ́yìn ń sọ, tẹ́yìn ọmọ consequences ẹ̀ ní o. Ọlọ́ọ̀bọ̀ wà bá wa san yín lẹ́san. Ìjọ tí wọ́n kọ́kọ́ tọ̀ bá yín, kútúbà yín àkọ́kọ́ tẹ̀ ṣe ń bìbà yìí, ẹni ẹ fẹ́ ṣe kútúbà yẹn fún for 80 years, àbí bẹ́ẹ̀ ṣe sọ́ńdọ̀ yẹn kọ́ yẹn. Àwọn kan wá pè mí pé ẹ̀rí ìmáàmù tí ẹ̀sẹ̀ yẹn kí wọ́n ń dábàá 80 years. Wọ́n ní tó wù ló sọ, tí wọ́n bá fẹ́ lo 10 years tó fẹ́ máa lọ sọ 80 years tẹ dábàá yẹn, Ẹ̀ dá lábàá, Ọlọ́run sọ di àṣẹ. Ẹ dẹ̀ ṣe pé ìgbà náà pẹ̀lú àlàáfíà ara, ẹ tún wá fi lé àwọn ọmọ àtàrọ́mọdọ́mọ lọ́wọ́. Gbogbo ẹni tó bá sàmì á rí bẹ́ẹ̀ fóun náà. Ọlọ́run ní fi bàbá ìmáà pa wá lẹ́kún o, kò sì ní fàwa náà pa wọ́n lẹ́kún. Gbogbo àwa tá a jọ́ lólùfẹ́ wọn, Ọlọ́run ní fi wọ́n dójú tì wá o, kò ní fàwa náà dójú tì wọ́n. Ọlá la hawla wala quwwata illa billah.
Allah barakatuh. Adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run Ọba. Atara àlékún kẹ́, àlékún gẹ̀, àlékún ìyọ́nú Ọlọ́run lórí aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad. Akíni, akọ́ni, afọ̀nàmọ́ni Ọlọ́run nípa akọ́ ṣàánú. Àwọn bàbá wa imam, àdúrà tèmi sí wọn ni pé Ọlọ́run mọ̀jà padà sí abúlọ́tọ́ sí wọn. Ó bẹ̀rẹ̀ sí í dání, Ọlọ́run jẹ́ kó dá lọ́jọ́ alẹ́. Gbogbo tí ẹ máa ṣe tí ẹ fi kọsẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run jẹ́ wọn lè ṣe. Bí ta wọn ṣe dáa yìí, tọrọ ẹnu wọn dáa yìí, tíìrì sí wọn dáa yìí, Ọlọ́run kọ̀rọ̀ wọn náà dáa. Gbogbo tí wọn bá kọ̀rọ̀ ẹ̀dá jẹ́, Ọlọ́run jẹ́ lè bá kọ̀rọ̀ wọn jẹ́. La hawla wala quwwata illa inna àtọ́yìnà. Gbogbo àwọn bàbá tí wọ́n jẹ́ olólùfẹ́ bàbá wa imam, bẹ́ẹ̀ bàbá Alhaji Mansur, tí wọ́n gba bàbá tí wọ́n jókòó yàtọ̀ tó sílẹ̀ níbí náà dáadáa nìkan kọ́ ọlọ́mọdé ọba jẹ́ o. Tọ́ àwọn ọmọ tí à ń kí ẹlẹ́yẹ nítorí máa jẹ́ sọ̀rọ̀ fún obìnrin láyé ní ìgbésẹ̀ ilé ọkọ. Ọlọ́run ní kẹ́kẹ́ sọ̀rọ̀ mbẹ́. Tọmọbìnrin bá dáadáa dáadáa níwà tó dáa lẹ́sìn, ibi tó bá jókòó sí, tọ́lọ́ bá ní kó búwọ̀ sí, máa change life ẹ̀. Ibi tẹ́ bọ̀ sí life yóò fi padà sáà ìbúrú Ọlọ́run lọ́wọ́ tó kọ́ sí bá a ti á tọrọ fún ìwé ẹgbẹ́ bá yín sàmí, ọmọ náà lọ́mọdé kó sí ni. Òdodo ní kankan, òdodo ní ẹni ọmọ jẹ. Ọ̀rọ̀ mọ́m mo fẹ́ yà síbi kan bẹ̀ nípa pé ká lọ kàwé tí wọ́n sọ̀rọ̀ bá ní ìjẹ̀jọ́ tí wọ́n tún jà bẹ́ẹ̀ díẹ̀ lẹ́nìí. Wàláì súnmọ́ bìláì lẹ́lí láìláì láwà. Wọ́n sọ fún kan náà ìyàwó mi ní nǹkan bí ọ̀sẹ̀ 2, mo ní mo fẹ́ lọ skul. Ó ní wọ́n á pè tó 70 nísìn, kínkín tó 70. Wọ́n á pè èmi mọ́ mọ ìdí tí wọ́n fi lọ ní àná, ní àná ní nǹkan bí 9 lánàá. Program kan sá ṣe program kan, àwọn tí wọ́n wà ń bẹ̀ gbọ̀mọ̀wé ni wọ́n. Èmi yẹn wá pick ní Ògbómọ̀ṣọ́ and its environs. Gbogbo wọn tí wọ́n wí wọn, wọ́n wá ń ṣe meeting lórí program tọ́jú ọmọ cooperative for your state. Èmi tí wọ́n wá pick báṣọ akínlá ń sinú cset. Ẹ̀ẹ̀mẹ̀wá ni wọ́n ń pè mí pé Alhaji Nuru kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀. Ẹ̀ẹ̀mẹ̀wá ni ìfẹ́ máa sọ̀rọ̀. Kò sí nǹkan tí ẹ sọ tí ì gbọ́. Ṣùgbọ́n mo ń bẹ̀rù kí n má máa commit grammatical suicide, kí n má máa si èbó sọ, torí pé èbó mi kò tó lẹ́rù gbogbo pápátá. Ọlọ́run kàn gbé mi wọ àárín wọn ni. Ẹni tó jẹ́ pé gbákejì director of cooperative law state ni ẹni tó tí a ìjókòó tí ń sọ ọba lálẹ́ àná. Gbogbo táwọn ti bá lọ ni pé mo wá rí pé kọ́ ọ bá ní ọlá yóò tó ọ bá ní láyé tó wà níbi tó náà dá sí, kọ́ ọ kàwé dáadáa, ó tún kàn ní ìkún wọn lẹ́yìn pé ẹ̀yin tẹ́ ẹ jọ̀dọ̀ ẹ̀ ọ̀dọ́ lèmi náà o, ṣùgbọ́n ọ̀dọ́ sáyé yàtọ̀ sí lérò ara wa. Torí Ọlọ́run tí ń bá yín sọ sẹ́rí ní alẹ́ àná náà kàn mọ́, mo tó fẹ́ sùn, mo tó fẹ́ dẹ́kọ̀rẹ́, ọ̀pọ̀lọpọ̀ ni mo fẹ́ sọ, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ mo fẹ́ sọ tó pé ìdajì rẹ̀ mọ́ sọ. Èyí fẹ́ sọ 10, èyí sì sọ méjì àmẹ́ta kí má bàa ṣe àṣìsọ. Ẹ wá tó bèbè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo lọ NCE. Ìwọ tó ọ̀bọ̀ wá lọ nǹkan kan, tọ́lọ́run bá wá ní òun bá dán ọlọ́lá, ọ̀tọ̀ ní kọ́lọ́run dá ìlọ́lá, ọ̀tọ̀ ní kọ́ kàwé dọ́lá. Èmi Ọlọ́run tí wọ́n mọ̀ ṣe bí ó ṣe ni tó wá ṣe fún yẹn o, irinṣẹ́ tí kíní ọ̀bá tó ti yọ bó ṣe yọ yìí lọ ní kíní ẹ̀ẹ́dá lóun dáadáa wàlá ìwé ni. Tó bí ẹni sọ fún yín o, ẹ ní ẹ̀yìn ní máa dun olóko àdá. Ẹ̀yin tẹ́ ẹ jọ̀dọ̀ torí Ọlọ́run, ọmọ 40, ọmọ 50, ẹ má jẹ́ kí ẹ má ríra yín pé NCE tí mo kà gan, mo ti ọmọ, mo ti níyàwó, mo ti bí àwọn ọmọ kí n tó lọ kà á. So nípa bẹ́ẹ̀ ni pé torí Ọlọ́run bí ẹni sọ fún yín o, bí ẹ máa ń sọ̀rọ̀ wọn mọ́ ní òtí ẹ̀ pé tí bàbá yìí sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ kò ní mọ̀ pé bóun ti wà yìí, bí tí ọba lo kíní ìfún bá wá tó bá dé lọ́jọ́ iwájú, yóò rí pé ìmọ̀ ṣe é he. Tọ́lọ́ bá fẹ́ sànú rẹ̀, ó lè he owó. Ọlá làwọn eléyìí yìí, owó ní ẹ̀hẹ́ yìí, kò sọ́gbọ́n tó fi lè he ìmọ̀ lẹ́ẹ̀kan náà. Ọlọ́run lè kádàrà kó bọ̀ ní mílíọ̀nù lẹ́ẹ̀kan náà, 2 million, 3 million, ó ti kí ni wọ́n náà dolówó nù. Ẹ má pọ̀ 10 million ní ìsìn, wọ́n náà dolówó nù. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀, ta ló lè bùn ọ́ ní pé ọya mo nímọ̀, dókítà ní mí, dókítà ní lẹ́gbẹ̀ẹ́ kọ́ wá ní ọmọ àwọn, ìyàwó àwọn, ọ̀rẹ́ àwọn, àwọn fẹ́ bọ̀ nímọ̀, bó lẹ́sẹ̀ lè bùn ẹ̀ lè bùn lẹ́ẹ̀kan náà. Gradual ni, kò lè gbà sọ́dìn, èyí lè dolówó sọ́dìn. Ìyẹn mọ̀ mo ṣe sọ tó yọ tí wọ́n bá ní sọ Ọlọ́run gbé wọn dìde ńlẹ̀ fún irinṣẹ́ fún dáadáa òní àti ọ̀la Ògbómọ̀ṣọ́ ni. Ìwọ tó o bá gbọ́ ọgbọ́ fún oríire ayé rẹ àti tàwọn ọmọ rẹ. Ẹ̀yin tẹ́ wá gba, tẹ́ fẹ́ gba machine, tẹ́ gba gbọ́, tẹ́ gbà yìí, Ọlọ́run ṣe ọmọ mi ní ìyá omi nínú yín, ọmọ kí òbí ni eléyìí àtọkọ rẹ̀ àtòun náà, ọmọ ọ̀dọ́ mi lẹ́sìn òní mọ̀ nígbà náà tọ ọmọ kan náà sì ní ọmọ arìnrìn ọmọ mìíràn lẹ́yìn náà. Èyí ń sọ bẹ́yìn tẹ́ fẹ́ pé kí ni fún yín, ẹ lọ kàwé kún tẹ́lọ̀ tẹ́lẹ̀ wọn ṣe, ẹ lọ ka, ẹ lọ bẹ̀rẹ̀ sáwìsì pọ̀ nísìnyí, ẹ máa kàwé abẹ́lé, ẹ máa kàwé abẹ́lé kún tẹ́lọ̀rìn yín. Ọlọ́run ti sọ̀nà yín níre irinṣẹ́ inú tẹ́ máa fi ṣẹ́, ẹ máa kàwé kún. Ìwé wúlò, kì í ṣe pé wúlò pé kò èmi lè ṣe lè kàwé kí n pé wọ́n fẹ́ ṣe ìjọba láíláí tọrọ rẹ̀ kò sẹ́tẹ́ fún ìjọba lè ṣe, ṣùgbọ́n èmi náà tiẹ̀ fẹ́. Ṣùgbọ́n tó o bá kàwé, ìwé ọ̀ máa ṣàǹfààní fáyé rẹ, yóò máa wúlò fáyé rẹ. Èmi máa ń tìwé àìkàwé tó mo mọ nǹkan tí ń ṣe rémi láburú báyìí bí mo ṣe wà yìí, mo mọ tí ń ṣe fún mi, mo mọ̀ nípa bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o. Àwọn bàbá wa, Ọlọ́run jẹ́ wọ́n pẹ́ fún wa. Àpadà sí aburú tí wọ́n tọrọ fún ọlọ́mọdé ọ̀tọ̀ sí wọn, ní tí wọ́n tọrọ fún aláǹdí bá gbọ́dọ̀ pé àpadà sí aburú kọ́mọ̀ tọ́ sí wọn. Aṣọ funfun ìní pàǹtí ń wáká, aṣọ àlà lèpo ń wáká. Ẹni tọ́lọ̀ ń bá dábì irun ọba yìí ní àwọn nǹkan tí máa fẹ́ fàyẹ̀lẹ̀ máa fẹ́ fà á lẹ̀, Ọlọ́run ní fàyẹ̀lẹ̀, Ọlọ́run ní gbé yín ṣubú, ẹ ní rí ìbínú Ọlọ́run. Téèyàn bá ti rí ìbínú Ọlọ́run, wàláhì kò sí tí ó fà á lẹ̀. Kí ni ó ká sáájú rí ìbínú Ọlọ́run? Àwọn ìyá wájọ́ kan ń bẹ̀ ẹ, Ọlọ́run ní jẹ́ kẹ́kọ̀ọ́ sí lára àwọn ìyá wa o. Ṣẹ́jú ẹ̀yin ìyá wa náà mo fi ń tọrọ ẹ tí ń tọrọ yìí. Ọlọ́run jẹ́ kẹ́kọ̀ọ́ sí lára àwọn ìyá wa o, àti ní kọ̀rọ̀ àti gbangba ẹ̀ ní kọ̀ọ̀sẹ̀ lára wọn o, àti lára nǹkan bí ti máa kọsẹ̀, Ọlọ́run jẹ́ kẹ́kọ̀ọ́ sẹ́ o. Wala la hawla wala quwwata illa alájà àràfà, ẹ má bínú.
Lórúkọ bàbá wa Alhaji Mansur Ejide, mo fi ń kí bàbá wa Imam, ẹ kú oríire lónìí. Òtítọ́ ní àgbọ̀rọ̀ wọn sọ pé olótìtọ́, òtítọ́ gan ni bàbá, ó sì ń fi ara hàn. Èní bàbá ẹ̀ ń celebrate òtítọ́, first of its kind lélẹ̀ sà. Ó wú mi lórí púpọ̀ pé ní Nàìjíríà tá a wà yìí, ní àkókò tá a wà yìí, bówó ṣe wọ́n tá a wà yìí, Ọlọ́run tún lè fa àwọn ọmọ kan jáde tí ẹ sì mọ rírì wọn pé ẹ celebrate wọn lápò ara yìí. Bàbá, first of its kind nínú Islam lẹ́jẹ́, mi ò tí ì rírí nílẹ̀ Ògbómọ̀ṣọ́, first of its kind sir. So ló pẹ́ báwọn ṣe bàbá bẹ̀rẹ̀ lè ní micro level tiwa, Ọlọ́run gbé dé state bẹ́ẹ̀ kíjọba ọ̀nà rí tó bá kárí bẹ́ẹ̀, ta ní ọjà lè mọ́? Ó túmọ̀ sí pé òtítọ́ ní bàbá, a kì í kú oríire, a tún máa rí wọlé lọ́pọ̀lọpọ̀. Ìdílé wa, a dúpẹ́ fún yín lórúkọ Alhaji Mansur Ejide, a dúpẹ́ fún yín bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ẹ̀yin ọmọdé, Ọlọ́run túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ẹ̀yin tó kù náà, bẹ́ẹ̀ tí ń ṣe ń kọ̀rọ̀, ẹ máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run gbé yín hàn gbangbajọ kan. Kò síbi tí ẹja àrọ̀ mọ́mí golden fish kò lè farapamọ́. Ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ti ń ṣe òtítọ́, wọ́n ó gbé yín jáde bá ti ń celebrate àwọn lẹ́yìn. Ẹ kú oríire ẹ̀yin ọmọ. Wọ́n mọ̀ pé ń tẹ́rí jọ́nà lọ ọgbọ́n bùkátà kankan nínú ọ̀rẹ́ ẹ̀sìn fà á jáde. Nígbà pé yẹn bá fa bá sí ẹran jáde lára inú òun yẹn ọ̀jẹ̀ jọ́nà lọ. Lẹ́yìn báyìí nísìn, Ọlọ́run wá dípò rẹ̀ fún yín. Ẹ fi ṣòrí rẹ̀, ẹ fi lálùbáríkà. Ẹ kú oríire. Mo kí àwọn òbí tá ẹ bí àwọn ọmọ yín náà. Ẹ kú oríire àwọn ọmọ yín, torí pé mọ̀ pé lọ́kàn yín náà á mọ̀ pé mo dúpẹ́ tó mọ̀ mí jẹ́ sóríire, torí ìwọ èyí tá a rí yìí, lágbára Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ó tún máa jáde bẹ́ẹ̀ nínú ìdílé wa lágbára Ọlọ́run. Bàbá yìí máa ẹ kú oríire, àmọ́ ìlú oore gan-an. Ọlọ́run jẹ́ pẹ́ fún wa o. Òtítọ́ yín náà ni ó máa lékè. Ó ṣe kéré tó náà, ó ń wó gbogbo igi, ó ń wó chéènì, ó ń já gbogbo ẹ̀, ẹ máa já lọ náà ni.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. Lákọ̀ọ́kọ́, ní agbẹnusọ gbogbo àwọn òbí àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n jẹ́ olóríire lénìí, àwọn kọ́kọ́ dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba, ọba àlekè ọlá, tí ó fi olóríire aṣáájú rere tó fi ta wá lọ́rẹ ní inú Islam nílùú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run kó má ṣe gba ọpẹ́ wa. Ní ẹlẹ́ẹ̀kejì, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá bàbá tí ẹ wà níkàlẹ̀, tí Ọlọ́run ní kí ẹ gbéjú gbésẹ̀ síbi ìjókòó yìí. Ọlọ́run mọ́sà bá san yín lẹ́san lórí. Lẹ́yìn tó ṣe pé àlè máa dákọ̀ gbogbo yín because ọjọ́ ti lọ, Ọlọ́run bá san yín lẹ́san lórí gbogbo yín pátápátá. Nǹkan dáadáa, Ọlọ́run jẹ́ kí ó sojú ẹ̀mí yín pẹ́. Ọlọ́run Nábì wa Muhammad. Ní ẹlẹ́ẹ̀kẹta, Àwọn adúpẹ́ lọ́wọ́ bàbá wa imam, bàbá wa imam fún gbogbo wa nínú Ògbómọ̀ṣọ́, Dr. Tolhat Yunus Olúṣínà Ayílára. Ọlọ́mọṣà jẹ́ kárí yín pẹ́, Ọlọ́run jẹ́ kárí yín pẹ́, Ọlọ́run jẹ́ ṣáájú wa pẹ́, Ọlọ́run jẹ́ káàánú tó lẹ́yìn yín jìnnà. La ilaha illallah. Gbogbo nǹkan tí ẹ̀ ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọlọ́mọṣà bá ṣe fún yín. Èyí tọ́lọ́run ti ṣe fún yín, ọlọ́mọdé ó dìbàjẹ́. Àlàáfíà ara tó nara tán, ọlọ́mọṣà bá ṣe fún yín. Ọlọ́mọfàìsàn ṣe yín, ọlọ́mọfàìsàn ṣe yín. Gbogbo èròǹgbà àwọn ọ̀tá lórí yín, ọlọ́mọdé ọ̀sẹ̀. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ni mo fi ń sọ fún bàbá ìmọ̀ pé ọlọ́mọdé yọ̀ ṣubú níbi ìtẹ́ gadé, ọlọ́mọdé yọ̀ ṣubú níbi ìtẹ́ ti ga, iwájú lẹ̀ ó máa lọ, ẹ̀rù nírẹ̀yìn o. Ọlọ́mọdé yọ̀ ṣubú níbi ìtẹ́ gadé, bàbá ìmámù, ọlọ́mọdé yọ̀ ṣubú níbi ìtẹ́ ti ga, iwájú lẹ̀ ó máa lọ, ẹ̀rù nírẹ̀yìn o. Bisimilayi náà ti ní fún bàbá mi. Bisimilayi rahman rahim. Inna a'tainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar. Ní ìgbẹ̀yìn, mo wá dúpẹ́ lọ́dọ̀ àwọn olóore òní tó jẹ́ pé wọ́n rí nǹkan dáadáa tí wọ́n bá rí lórí social media bí wọ́n ṣe rí yẹ, tí wọ́n bá yà sí ńkọ́, kò sí nǹkan kan tó á ṣe fún wọn. A dúpẹ́ lọ́wọ́ wọn lórí ọrẹ tí wọ́n ta àwọn ọmọ wa. Ọlọ́run kó mọ́sà wọlá àánú rẹ̀, kó wọlá ìjọkan ṣoṣo rẹ̀, ọrẹ tó ju eléyìí tí wọ́n ṣe fún wa yìí lọ, ọlọ́mọṣà bá ta àwọn náà ní ìlọ́po ìlọ́po ìlọ́po, ọlọ́mọṣà bá ta àwọn náà lọ́rẹ. Àwọn ọmọ wọn, àmọ́ Ọlọ́run mọ̀ wọn. Ọlọ́run bá dá wọn lóhùn gbogbo tí wọ́n ń fẹ́ lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run má fi wọ́n lẹ̀ o, Ọlọ́run má fi wọ́n lẹ̀ o, Ọlọ́run má fi wọ́n lẹ̀ o. Jazahumullahu khaira. Ọlọ́mọṣà bá san wọ́n lẹ́san olóore. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo ojú tí wọ́n tó wá wà níbí lónìí tí a sẹ̀rí sí ìjókòó yìí, Ọlọ́run ò mọ́sà wọn láti tóbi àánú rẹ̀. Gbogbo nǹkan tẹ́lẹ̀ kò ká wá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọlọ́mọṣà ṣe fún wa. Èyí tó láti ṣe fún kálukú wa tí wọ́n ń dùn sí, ọlọ́mọdé ó bàjẹ́. Àwọn ọmọ wa, Ọlọ́run jẹ́ wọn ó ṣoríire, Ọlọ́run jẹ́ àwọn ọmọ wọn ó ṣoríire, Ọlọ́run jẹ́ wọn débi gíga. Gbogbo ẹni tínú rẹ̀ ń dùn sí bàbá ìmáàmù, ọlọ́mọṣà jẹ́ káwọn ọmọ tiwa náà dàbí wọn. Ọlọ́run jẹ́ káwọn ọmọ wa náà ga bí wọn. Gbogbo táwọn ọmọ wa náà bá débi gíga, ọlọ́mọdé wọn yóò ṣubú. La ilaha illallah. Àwọn àṣetọ́nì bí àwọn tìǹ tí wọ́n fẹ́ fa bàbá ìmáàmù ṣubú, Ọlọ́run ní yàn táwọn, Ọlọ́run ní yàn wọ́n táwọn ọmọ wa. Ọlọ́run sì ní fagbára wọn ká bàbá ìmáàmù náà. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim.